Jójó, ẹ jójó, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, Dickness òjò látànà, ẹ̀jẹ̀ òjò. Òkú ọdún o. Dickness Juliana Olúdòyìn Akínwálé, òkú ọdún, òkú àṣeyẹ, Olódùmarè ò nípa ọlẹ́kùn. Aya Chief David Akínwálé o, di Ọ̀túnba Baálé Àkóbọ̀ ojú irin of Ìbàdàn land. Ó ti sọdún yìí, k'Olódùmarè jó sọpẹ́ sí. Màmá ìfẹ́ Olúwa, màmá ọ̀rẹ́ Olúwa, màmá ìrè Olúwa, Olódùmarè ò nípa ọlẹ́kùn, oníròǹgbè sọdún láyé bí ó ṣe bí ọmọ. AYT Afro Design ló ní mọ́ kí ọkú ọdún o. Dickness Juliana, máa gbọ́ dídùn ẹnu mi. Mo lọ́rọ̀ dílé bàbá rẹ̀, ọ̀rọ̀ dílé bàbá tó bí ọlọ́mọ. Ògbómọ̀ṣọ́ nílé òpómọ̀júgun, òpó ṣẹ́gi ṣẹ́gi nílé Akíntọ́lá, ọkọ̀ Fadérẹ́ra, Àjàlájì, ọmọ ọkọ lóògùn ọmọ àlè. Ògbómọ̀ṣọ́ ló lọ́jọ́ kan ìjà, bàbá yín ló lọ́jọ́ kan ẹ̀rín, èṣù ọjà bẹ́ẹ̀ ni kò ràn jẹ́jẹ́ lọ́ọ́ máa jí létè ń wá sí ajé kiri. Ọmọ bíi tán ti ń gbé jẹ̀ka kan tó mú kọ́ yangan lé ebi Ìbàdàn ní sẹ́lẹ̀ ọkọ rẹ̀, Ìbàdàn nílé Olúyọ̀lé o. Àrólú owó, ọmọ arégún kékeré sì mọ́délé ọkọ, ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbín yóò máa jẹ̀gbín jẹ́ karahun. Olódùmarè ò nípa ọlẹ́kùn, ó ti ṣọdún yìí, ó ṣọ̀pọ̀ ẹ̀sìn nínú àlékún owó. Àìkú tí ṣe baálé ọ̀rọ̀ ni tán bá wá níta ní kọrin ewì létí ẹ̀yìn. Àbíkẹ́ Adé ló kọ́ mi rè ní mọ̀gún, ọmọ àjọpọ̀gùn ní sàn